Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lọ́dọọdún gbàtọ́ wà mí bẹ́ẹ̀ kọ́ ni. Kí náà ń tọrọ fún?
Ó pé ọ̀gá mi débi kan lọ.
Òkú débi tó ń lọ bọ́lá fún náà. Ọlọ́run wa ní kó gbà lójú wa náà. Nígbà tó gbà, èrò kàn mí ní Ṣakí pé àdúrà dẹ́ ń gbà ó ṣe o. Ọmọ olú ọmọ ó débi ta ní kó dé. Ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Sá máa ṣe bó ti ṣe. Sá máa ṣe bó ti ṣe. Má bọ̀ wà nínú. Má padà o. Ó wá bẹ̀rẹ̀ lórí gbogbo wa. Mo kí ọ Lukman, ó kó ara fẹ́ra kù. Ànílùú ẹ̀ mọ́. Ọpẹ́ kẹ́lẹ́ tù mí. Wà bí Ọlọ́run. Èyí tá a tó wá ṣe lé níyìí. Nínú oore ní ẹ bá wà láyé, ẹ ṣe dáadáa. Oore ni wọ́n máa bẹ títí títí tẹ̀ bá tó sí mọ́. Oore ni ó tún máa bẹ náà ni. Sẹ́rí bàbá tó bí Lukmanu. Allahu Akbar. Ayi Sàlámì ọlọ́mọ wẹ́wẹ́. Ah, èèyàn ní èèyàn ní lọ́jọ́ kú obìnrin kẹ́ sọ gbogbo obìnrin yẹn báyìí, ó ní ó láwọn olè rú rú bàbá yìí mọ́ nínú ẹbí dáadáa ní jẹ́ bẹ́ẹ̀. Dákun, ẹ jẹ́ agbélé ayé wa ká ṣe dáadáa. Ẹ jẹ́ agbélé ayé ká ṣe dáadáa. Tẹ̀dá bá ti kú, ẹ̀dá dìtàn. Ẹ jẹ́ agbélé ayé ká ṣe. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Law anzalna hadha al-Qur'an ala jabalin la ra'aytahu khashi'an mutasaddi'an min khashyati Allah wa tilka al-amthal nadribuha lin-nasi la'allahum yatafakkarun. Wallahu alladhi la ilaha illa huwa alimul ghaibi wash-shahadati huwa ar-rahmanur rahim. Wallahu alladhi la ilaha illa huwa al-maliku القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. وله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. يا الله يا الله يا الله يا وهاب يا وهاب يا وهاب يا رزاق يا رزاق يا رزاق الجلال والإكرام لا حول ولا قوة إلا بالله. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Atakbir. Atakbir.
Bàbá mi, ẹ̀yin abiyamọ tó tọ́, ẹ̀yin abiyamọ tí ẹ jẹ́ kí ọjà ọmọ kó tú.
Kò ní tú láéláé láti Ọlọ́run.
Àwọn bàbá wa náà, wọ́n ti kí Ọlọ́run ọba, wọ́n ti kí Ọlọ́run ọba. Ọlọ́run ọba ni ó ju gbogbo nǹkan lọ́lé ayé yìí. Mo rẹ̀ rí pé àwọn bàbá ti ṣe àdúrà fún wa. Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ ká dúrà kan. Ọ̀tẹ̀ ẹyọkọ̀ tèmi máa fi tọrọ yí pé gbogbo àwọn ọmọ tó bá ta rẹ̀ yìí náà jáde á jẹ́yàn lójú.
Àmín, àmín, àmín.
Kíbi táwọn ọmọ yìí bá wà pátá, wọ́n máa máa bójú
Àmín, àmín.
Mo rẹ̀ kí lídà mi, mo fi tọwọ́tọwọ́ dárúkọ wọn, Honourable Ojo.
The councillor. Tí o sì lọ councillor láyé.
Bá tó rí bàbá tí ó sọ wípé òun tún gbà fọmọ kékeré, bàbá mi ni wọ́n. Mo fi wọ́n ṣeré bọ́ ṣe wà yìí. Ibi kan náà lájọ ń ro oko sí. Mo rẹ̀ believe pé nílé ayé yìí, Ọlọ́wọ́n ọdún ló máa wà gbogbo wa ò mọ̀ bóyá pupa bóyá funfun bóyá.
Kábíyèsí Ọlọ́run ọlọ́pọ̀.
Ọlọ́wọ́n ọbẹ̀ Elédùmarè jẹ́ ni kò lè sọ kalẹ̀ kó wá ràn yàn lọ́wọ́. Èèyàn náà lọ́lọ́wọ́ bá ní gbàdúrà ló máa fi parí onítọ̀hún tó máa fi ràn Èèyàn lọ́wọ́. Mo fi àsìkò yìí ṣàdúrà fẹ́ ìyá mi, bàbá mi, pé Ọlọ́run á bá mi lọ́rẹ̀, Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn. Àrùn bá ń jà lọ́tún, ó ń jà lọ́sì, kò ní dọ́dọ̀ yín. Tó bá ti dé ọ̀dọ̀ yín, kò ní dọ́dọ̀ àwọn ọmọ ọ̀ọ́ni náwó bànújẹ́ lórí ẹ̀yin náà ní náwó bànújẹ́ láwọn ọmọ Ọlọ́run ọmọ ilé máa lò ní fi àárẹ̀ dá yín gbé. Ọlọ́run á túbọ̀ fún yín lẹ́mìí gígùn. Kíní omi tó wá ṣe síbí yìí, èèyàn ló ṣe o, kò tún ṣe mí o, but kí ló lè develop? Because ká má parọ́, àwọn èèyàn inú ń bí wọn. Téèyàn bá sọ̀rọ̀, èmi mọ̀ ìpinnu ń bí àwọn èèyàn. Ṣọyẹ yìí sì mo ṣe ń taraka lóríṣiríṣi wípé promise tá a bá mú iṣẹ́ fún àwọn aráàlú yẹn gbọ́dọ̀ máa mú iṣẹ́, because àdéhùn lọ́lọ́wọ́n bá fẹ́, àlùkà wà ní ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba yìí. Ẹni tó ṣe léyìí tó fi tú ìpàṣẹ tèmi ṣe, wọ́n pè ní Honourable Yayi. Ṣọyẹ yìí sí, òun ni senator oko South West ọ̀dọ̀ tí wá ń bí. Ó rẹ̀ ti believe pé kò ń ṣe ẹyọkọ iná máa ṣe káàkiri. Ṣọyẹ yìí sí, because èmi bá wọn fà pé wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo kínní sí gbogbo òlù. Tó bá sọ pé generator, ṣóyè yìí sì ṣẹ́ni tó bá rí owó ra epo sínú generator ló fẹ́ tọ́nà fún àwọn èèyàn láti fi pọn mi, lọ́ fi ṣe solar water kìíní síbẹ̀ yìí pé generator wà, generator sì omi máa máa ṣiṣẹ́, wọ́n dẹ̀ máa máa ṣe káàkiri. Ìjọba sọ pé tí wàá bá yín pé ògo yìí pọ̀ nínú Òṣòdì, because tá a bá wo Òṣòdì bá ṣe wà yìí, a rí pé Òṣòdì kù díẹ̀ káàtó, but Ọlọ́run ọba Elédùmarè ti dá gbogbo wa, ó ti mọ̀ wá, ó ti mọ ọkọ̀ tá a máa jẹ́, ó ti mọ ọkọ̀ tá a máa jẹ́, kákó máa máa sáré ni. Ọlọ́run bá sọ pé ní báyìí ló máa dé lọ́yọ̀, Ọlọ́run á jẹ́ kí gbogbo wa dé bùté o. Bẹ́ẹ̀ làwa náà ṣe ń fi ọgbọ́n wò sí i pé tàbá tiẹ̀ fẹ́ wo ẹni tá a fẹ́ gbélẹ̀ ní Òṣòdì local government yìí, tírú àwa ìmọ̀ àfọwọ́sọ̀yà yìí pé wá o, ọ̀nà báyìí kò dáa lọ ṣe ọkọ̀ bákan ọkọ̀ tí ó bá ṣe, gbogbo wa máa kóra wa lọ bá inú local government wípé ọmọ ìlú nìwọ, má bàlù jẹ́, o gbọ́dọ̀ ṣe nǹkan báyìí sí inú ìlú yìí ni. Mo dẹ̀ bílẹ̀ pọ̀ lọ́wọ́ ọmọ Elédùmarè tí ń fún wa ní ọmọ tó máa bá wa gbọ́ inú Òṣòdì tí a wà yìí, tó máa bá wa tún gbogbo anywhere ṣe, because iṣẹ́ local government ní pé kó bá wa tún ọ̀nà ṣe, kó ṣe gbogbo ẹ̀kọ́ náà má rí jákujàku, kó dẹ̀ empower àwọn ọmọ ìlú. But very soon now, Ọlọ́run ọbẹ̀ Elédùmarè máa gbé ẹni tí ó máa ṣe nǹkan rere fún wa ní Òṣòdì tí ó ní disappoint wa, tó ń pè ní Kọ́hìndé Olóyèdè Àlùmọ̀rú lágbọ́rọ̀ náà fẹ́rẹ̀ lágbọ́rọ̀ náà, because àwọn èèyàn suffer. Ẹ má yẹ ká parọ́ fún yín, àwọn ọmọ mi wà tó jáde school, ó yẹ pé local government ó lè bá wa tiraka. Nǹkan tí local government wà fún ní ẹ̀yí pé kó gbọ́ ìlú tí ó bá jẹ́ local government lé lórí, kó lè bá wa tún ibẹ̀ ṣe. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè fẹ́rí sọ̀nà, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á dúró tiwa. Ìtorí ẹ̀ la ṣe gbé omi eléyìí wá síbi pé nígbà tí ìbò kọjá lọ, mo rí gudugudu tẹ ṣe ní àdúgbò yìí, bẹ́ẹ̀ ṣe dúró ti di Alhaji Lukman Salami. Mo rí pé ẹ fi gbogbo ẹ̀yìn fi dúró ti because ibi èyí àdúgbò yìí ọ̀ wí ìbò. Ìgbà tí màá rí result, mo rí pé ẹ ṣiṣẹ́ takuntakun. Ìgbà táwa debate, mo ní pé number one, ibi tó fún wa straight tó lẹ́yìn pé àwọn aráàlú bẹ̀ gbà fún wa, ibẹ̀ ní kẹ́ kọ́kọ́ gbé omi yìí lọ first. Mo fi àsìkò yìí tó yín pé ẹ ṣe bọ̀, Ọlọ́run á fún yín lẹ́mìí gbígbà tàlàfíà. Omi yìí tí gbogbo àdúgbò bá ti ń pọ́n, tó bá ń bù ú mu, ó máa bá wọn lára. Tó bá ń pọ́n, tó bá fi ń wẹ̀, ó máa bá wọn lára. Ọmọ lu àdúgbò tá a wà yìí, ọmọ ìlú bẹ̀ ó máa ná lùbáríkà. Aboyún ilé tó bá wà ní àdúgbò yìí á bí tìbìtì. Àgbàlagbà tó bá wà nílùú yìí á dàgbà, á dùn. Ọmọ kékeré tó bá wà nílùú yìí lágbọ́rọ̀ lọ, á ṣoríire, á dàgbà, á dògbò lágbọ́rọ̀ lọ. Ọlọ́run ò ní fi kọ̀kọ̀ parí lọ́wọ́ Òṣòdì Ìsọlọ̀ local government. Ọlọ́run ò ní fi kọ̀kọ̀ parí. Nítorí àwọn ṣe wáyé pé tí ìbá yọjú, ìbá sọ pé kọ́kọ́ wà á ókun ẹ̀, ẹ̀ wòye pé bóyá gbéraga, kò ṣe gbéraga, ọ̀nà pọ̀ fún mi ni. Ọlọ́wọ́ á dẹ̀ gbàdúrà yìí. Mo ní.
Báwọn bàbá mi wà bí, bàbá òjò wà bí, àwọn màmá mi dẹ̀ wà bí tó jókòó. Mo dẹ̀ rí báwọn ọ̀dọ́ náà wà bí, àwọn àgbàlagbà wà bí. Ṣóyè yín sì ìkọ́ni bá fún yín owó pure water ni o. Nítorí àwọn màmá mi, àwọn àgbàlagbà ló pa òwe bó ṣe bí òwe sà. Á ní tí òkété bá dàgbà. Àwọn ìyá tèmi lélẹ́yìí bí wọ́n pé mo lè fojú pa wọ́n rẹ́. Tí ó yẹ yín sí, mo ti lọ dọ̀bálẹ̀ fún mọ́mí bẹ́ẹ̀ yẹn ń sìn. Tí ó ti yé yín sí, mo lè fojú pa wọ́n rẹ́, àwọn ìyá tèmi lélẹ́yìí. Àmọ́ ọgbọ́n yẹn máa bá mi ṣe owó yẹn fún wọn, 200,000. Tí ó yẹ yín sí, kẹ́mọ́ bá yẹn máa ṣe fọlọ́pàá. Àwọn lélẹ́yìí sà. 200,000 lélẹ́yìí. Táwọn màmá mi ni o, àtàwọn àgbàlagbà àtàwọn boys. Daddy, ṣé kí n bá yín open ẹ̀? Ṣé kí n bá yín open ẹ̀? Ṣé kí n bá yín open ẹ̀? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ọmọ rírì Ọlọ́run ẹ bá gbé tóbi. Ẹ bá mọ̀ pé àwọn ọmọ wa máa ṣàǹfààní, ẹ bá ń gbé tóbi. Òun leléyìí o. Òun leléyìí o. Ó ń yọ kò ní fẹ́ mi ṣe ó yọ. Ó rọ̀ sí mójútó.
Jagaban.
Ó dá o. Mo fi yín dá o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.